Ẹ ti gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ láàrin Bisola Badmus àti Wasiu Ayinde K1 The Ultimate ní òde kan táwọn méjèèjì ti gbé pàdé lọ́sẹ̀ yìí o. Kámẹ́rà ló tú Bisola Badmus fó o. Èyí lohun tó ṣẹlẹ̀ láàrin wọn gangan. Manuela Adérọ́pò ẹlẹ́bàá yẹ́lò ọmọ sí fọ́nrán kan jáde. Ìyẹn nípa àwọn ọmọ Ẹ̀gbá pátápátá ètò wà lórílẹ̀‐èdè yìí àti lókè òkun, home and abroad. Èyí làwọn èèyàn sì sọ nípa fọ́nrán náà lórí ayélujára. Rotimi Salami ti jáde sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ètò wà tí Ọlùẹ̀ Adémọ́lá táwọn méjèèjì ń jọ ń dìjọ́ sí papọ̀ kó tó di pé Ọlùẹ̀ di olóògbé o. Wọn láwọn fẹ́ gbé jáde ní March 6. Èyí lóhun tó sọ nípa fọ́nrán náà. Mọ́nìjà Pasuma, ìyẹn Ìdídowó Matthew, òun àti Sunny Adé ni wọ́n mọ̀ ń trend lórí ayélujára. Ó ti di woro sí woro. Èyí lóhun tó ṣẹlẹ̀. Kúnlé Afọláyan ti padà jáde fún àwọn tí wọ́n wí pé sinimá tó gbé lọ Netflix kò lórí kò nídìí. Ó ti jáde fún wọn lésì ọ̀rọ̀ wọn. Èyí lohun tóun náà sọ. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ kájọ jẹ̀gbádùn ròyìn ta tán kó wá lọ́jọ́ tòní. Kúnlé Afọláyan mọ̀ ti fún àwọn tó ń bu lórí ayélujára tó sì ń bu ẹnu àtẹ́lu sinimá rẹ̀ tí wọ́n ní sinimá tó gbé lọ Netflix, wọ́n ní bẹ́ẹ̀ ni kò lórí kò nídìí. Lóòótọ́ àwọn kan kan sára sí i tí wọ́n sì kó ikú iṣẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló máa ń bu ẹnu àtẹ́lu fọ́nrán tọmọkùnrin gbé lọ sí Netflix, ìyẹn season 3 Aníkúlápó tí wọ́n ṣe movie premiere rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Níṣẹ́ làwọn kan ní kò tiẹ̀ lórí kò nídìí tọ́. Kúnlé Afọláyan gangan fúnra rẹ̀ ti wá jáde síta tó sì fún àwọn tí ń sọ̀rọ̀ nípa fíìmù rẹ̀ yìí tó ní kò lórí kò nídìí, ó fún wọn lésì ọ̀rọ̀. Ó ní lákọ̀ọ́kọ́, òun ò gbé fíìmù òun kalẹ̀ fáwọn tí ò lè ronú jinlẹ̀ rárá o, fáwọn tọ́pọlọ wọn ò pé dáadáa. Òun ṣe fíìmù òun fún àwọn ọ̀jọ̀gbọ́n ènìyàn, àwọn tó lè ronú jinlẹ̀ dáadáa, àwọn bíi professor, àwọn tó rí wọn pé àwọn àgbààgbà tó wọ́n lè ronú jinlẹ̀ dáadáa lòun ṣe fíìmù òun fún o. Òun ò ṣe fíìmù òun fáwọn onígbàgbòs. Kúnlé Afọláyan wípé tọ́ òun ti gbọ́ feedback dáadáa látọ̀dọ̀ àwọn tóun mọ̀ wípé yín tóun ṣe fíìmù òun fún gan, ó yé wọn jinlẹ̀ dáadáa, tí wọ́n sì ti kan sára ńlá. Kúnlé Afọláyan fi kún wípé òun kò expect wípé gbogbo ènìyàn náà ní fọ́nrán tóun gbé jáde yìí máa yé o. Bẹ́ẹ̀ lòun ò sì expect wípé kí fọ́nrán náà kó yé gbogbo èèyàn pátápátá, kódà kí gbogbo èèyàn pátápátá fẹ́ràn rẹ̀. Ó ní rárá o, òun ò expect pé gbogbo èèyàn pátápátá ni ó like fọ́nrán náà àbí gbogbo èèyàn ní fọ́nrán náà ó yé, ṣùgbọ́n òun mọ̀ pé àwọn kan ń bẹ tán lè ronú jinlẹ̀ dáadáa torí wọ́n sì pé. Èyí ni Kúnlé Afọláyan sọ lórí ìkànnì rẹ̀ tó sì fi dá àwọn tí wọ́n ń gbà sọ́wọ́n gbà sósì tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu fọ́nrán tó gbé lọ Netflix wípé kó lórí kò nídìí. Ó lẹ́yìn ẹ̀kọ́ ni mo ṣe fọ́nrán náà fún àwọn ọlọ́pọlọ pípé ni mo ṣe fọ́nrán náà fún.
Jẹ́ ti rántí Matthew Ìdídowó, former manager Pasuma, olórin Fújì nìmọ̀ ni òun la mọ̀ ṣàdédé rí pẹ̀lú Sunny Adé lójú agbo wá. Níṣẹ́ lọmọkùnrin mọ̀ ìyẹn Sunny Adé sí gidigidi o. Ó yẹ sí débi wípé bẹ́ẹ̀ ni ó ń ná lóríṣiríṣi owó ní àtẹ́lẹsẹ̀ rẹ̀. Nígbà tó ná owó náírà tán, bẹ́ẹ̀ ló tó kó dọ́là jáde tó sì ń ná fún bàbá yìí tọ̀wọ̀tọ̀wọ̀, tìrẹ̀lẹ̀ tìrẹ̀lẹ̀. Èyí làwọn èèyàn mọ̀ rí lórí ayélujára tó fi sọ̀rọ̀ wípé àwọn tó deserve, àwọn veteran olórin wa gangan tó deserve ọ̀wọ̀ àtìrẹ̀lẹ̀ rí, tó yẹ ká máa ná owó wa fún, kódà tá a bá ní bọ́ńdù bọ́ńdù owó, irú àwọn tó mọ̀ yẹ ká máa gbé fún ni. Làwọn olólùfẹ́ àwọn olórin fújì mi bá jáde pé kí lẹ́mí ṣé torí pé Sunny Adé wá ti pẹ́, àbí kí ni Sunny Adé gan kọ compare sí àwọn kan tọ́ ẹ̀ má jà dárúkọ. Làwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní fa ọ̀rọ̀ yìí, làwọn èèyàn bá ń bẹ̀rẹ̀ sí ní drag ọmọkùnrin tí ń náwó yìí. Ẹ gbọ́, kí lọ́kàn tí Matthew Ìdídowó nínú ọ̀rọ̀ yìí? Ṣé báwọn yé olórin Sunny Adé sí ni? Báwọn kan sì ṣe ń fojú ọ̀tọ̀ wo ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ làwọn kan ń gbá sọ́hùn ni wọ́n ń gbá sósì, wọ́n sì fẹ́ fa ọ̀rọ̀ náà lé Matthew Ìdídowó, ìyẹn former manager Pasuma, lórí o. Ṣùgbọ́n àwọn kan tó ronú jinlẹ̀, wọ́n mọ̀ wípé ní tọ́mọkùnrin yẹn ṣe ní tó dáa ni, pẹ̀lú bó ṣe ń yá àwọn veteran olórin wa sí, ìyẹn Sunny Adé, ó fún ní òwò tó dára tọ́. Ìyẹn la tún rí lórí ayélujára ta ní ká tó mú wá sí ti ìgbọ́ ẹ̀yìn náà.
Manuela ẹlẹ́bà yẹ́lò ever smiling.
Ayaba mi Wàsíù Àyìndé lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan, ó ló fi tìfẹ́tìfẹ́ pé gbogbo àwọn ọmọ Ẹ̀gbá pátápátá ní home and abroad. Emmanuela wípé àwọn fẹ́ ṣe Ẹ̀gbá Elegance Day o. Emmanuela ló kọ sórí ìkànnì rẹ̀ wípé tọ́ ní March 26 ni èyí yóò wáyé o. Gbogbo wọn tó bá mara rẹ ní ọmọ Ẹ̀gbá pátápátá ní home and abroad, bóyá wọ́n lọ́kọ lẹ́gbàá ni tàbí wọ́n láya lẹ́gbàá ni, gbogbo yẹn pátá lẹ gbọ́dọ̀ wálé o láti wá jọ ṣe àjọyọ̀ yìí papọ̀. A fẹ́ fi ọ̀nà Lísàbí Àkàlà ni o. Orí ìkànnì Emmanuela ló gbé léyìí sí, tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn fẹ́ fi ọ̀nà Lísàbí Àkàlà ni o, pé gbogbo àwọn tó bá jọmọ Ẹ̀gbá ní home and abroad pátápátá ìní kí gbogbo wọn wálé. Èyí làwọn olólùfẹ́ Emmanuela sì rí tí wọ́n sì ń pariwo tí wọn ò jẹ́ kó rí ayélujára kó nísinmi o. Àwọn kan wípé tí a bá ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe, kí a sì múra dáadáa. Emmanuela Eversmilly Àjíkẹ́ Ọ̀gín Adérọ́pò, ó ní òun ní kẹ́ ẹ gbádé fún ọmọ múra wa mú dáadáa. Báyìí lẹlòmíràn wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ẹwà, ó ní Emmanuela lẹ́wà, ó sì tún mọ̀ nípa àṣà àti ìṣe wa, kódà ó sì tún lówó lọ dáadáa. Ṣùgbọ́n ariwo táwọn èèyàn ń pa gidigidi nípa ọjọ́ náà tí ó wáyé ní March 6, ìyẹn Ẹ̀gbá Day yẹn, ni wípé bẹ́ẹ̀ bá fẹ́ kọjọ́ náà dùn kí gbọ́ngbọ́n sì kàn sí i dáadáa, ẹni tá a lè fi wípé tó jó lórin fújì ní tó lè wá kàn sí wa níbàdí dáadáa, ó mọ ní bá mi Wàsíù Àyìndé o. Bẹ́ẹ̀ bá fẹ́ kọjọ́ náà dùn, làwọn èèyàn bá ń sọ̀rọ̀ yìí lórí ayélujára ìkànnì Emmanuela bó ṣe gbọ́rọ̀ síbẹ̀ tọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí làwọn èèyàn rí pé ẹ sáfẹ́ lu Emmanuela lẹ́nu gbọ́rọ̀ tọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ kí March 6, ìyẹn Ẹ̀gbá Day, kó gbá múṣémúṣé dáadáa, bá mi Wàsíù Àyìndé lolórin tá a pè lọ́jọ́ náà tọ́. Gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá both home and abroad o, ẹ jẹ́ ká rọwọ́ yín ní comment section. Èyí ní ìpè tí Manuel Adérọ́pò Àjíkẹ́ Ọ̀kìn ayaba mi Wàsíù Àyìndé nígbà kan rí tó fi síta o. Báyìí ni a ṣe rí Rotimi Salami tó sì tún bọ́ sórí ayélujára tó ṣe fọ́nrán kan o, bó sì ṣe mẹ́nu lé ọ̀rọ̀ Allwell Adémọ́lá lójú ọmọkùnrin tó pọ́n kankan. Ẹni tó bá sì rẹ́yìn ju ọmọkùnrin yìí pẹ̀lú bó ṣe ń ṣe fọ́nrán lọ́wọ́, ẹ mọ̀ pé ìbànújẹ́ ìpapòdà Allwell Adémọ́lá sì tún wà nínú ọkọ ọmọkùnrin yìí o, torí pé níṣe ní tó ń bomi lójú sàràsàrà. Ó wí pé láti December 28 tí Allwell Adémọ́lá ti jẹ́ ẹni tí ó filẹ̀ sasọ́bora, òun ò tí balance láti ìgbà yẹn o. Èyí ló wá mú kó wá sọ̀rọ̀ lórí movie kan tí àwọn méjèèjì jọ ń ṣe. Ó ní Allwell Adémọ́lá ló direct movie yẹn, tóun sì jẹ́ producer movie yẹn. Àwọn méjèèjì làwọn jọ ń ṣe movie yẹn, táwọn sì fẹ́ gbé jáde kó tó di wípé Allwell jẹ́ Ọlọ́run nípè. Lọ́wọ́ ti jẹ́ kó di mímọ̀ wípé ní March ọjọ́ 6 ọdún yìí làwọn ò gbé fọ́nrán náà jáde, tóun sì fẹ́ fi honour Allwell Adémọ́lá. Bẹ́ẹ̀ ló ń fi tìfẹ́tìfẹ́ pé gbogbo àwọn olólùfẹ́ Allwell Adémọ́lá pé kí wọ́n jọ, táwọn bá ti gbé movie náà lọ sí sinimá, pé kí wọ́n jọ, kí wọ́n túyáyá, kí wọ́n túyáyá jáde, kí wọ́n bá wọn fi ìfẹ́ wo movie náà, pé ah, òun tiẹ̀ ti lérò wípé tí movie náà bá jáde nígbà ayé Allwell, pé àwọn èèyàn kan sára sí iṣẹ́ ńláńlá pẹ̀lú bí Allwell ṣe direct movie yẹn, tó sì ṣe iṣẹ́ ńlá gidi nípa movie náà kó tó di pé ó jẹ́ Ọlọ́run nípè. Èyí ni Rotimi Salami bọ́ síta wá sọ lórí ayélujára pé tọ́ fọ́nrán tó wọn àti Allwell Adémọ́lá jọ ṣe papọ̀, tí Allwell Adémọ́lá direct, tóun sì produce.
Rotimi Salami jẹ́ kó di mímọ̀ pé movie náà dá lé lórí àwọn ìyà tí àwọn ìyá wa mọ̀ ti jẹ lórí àwa ọmọ tá a fi wà dọ́jọ́ tòní mọ̀ ni, tó sì gbé àṣà àti ìṣe wa lárugẹ gidigidi. Ó láwọn èèyàn máa like movie náà tó bá jáde. Ó ní ẹ jọ̀wọ́, mo fẹ́ kẹ́ ẹ bá ń fi tìfẹ́tìfẹ́ tọ̀yàyà wo movie náà. Èyí láwọn èèyàn sì rí lórí ayélujára tí wọ́n ní kó mọ̀ worry, tí movie náà bá ti dé sinimá, nítorí Allwell Adémọ́lá, kódà àwọn omi ṣọ̀pọ̀ àwọn èèyàn túyáyá, àwọn èèyàn túyáyá jáde láti bá wọn fìfẹ́ wo movie náà.
Sẹ́yìn náà ti gbọ́ ohun èyí tí ó ṣẹlẹ̀ láàrin Bísọ́lá Badmus àti Wàsíù Àyìndé ní òde kan tí àwọn méjèèjì ti gbé pàdé lọ́sẹ̀ yìí o. Eléyìí kan mọ̀mọ́, ó sì kọjá sísọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé táwọn gbajúmọ̀ wa bá ti balẹ̀ bàgìyà sí báyìí, ẹ ra àwọn blogger ń bẹ̀ tí wọ́n pọ̀ rẹ́rẹ́, tí wọ́n sì mọ set camera sí wọn lójú ni. Bí wọ́n ṣe rí tí Bísọ́lá Badmus bó ṣe wá fìjókòó yẹ olóde yìí sí.
Tí wọ́n sì mọ̀ pé bá mi Wàsíù Àyìndé ni ó wà ní ìkàlẹ̀ láti fi orin yé àwọn èèyàn ní sí o, láti kànlù sáwọn èèyàn ń dì. Làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní set camera, àwọn blogger yìí ti bẹ̀rẹ̀ sí ní set camera sójú Bísọ́lá Badmus yìí o, bí ó ṣe ń jókòó, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, láti mọ̀ sọ, láti mọ̀ eléyìí mọ̀ lágbára pọ̀. Bí Wàsíù Àyìndé sì ṣe bẹ̀rẹ̀ sí ní kọ orin tí ó sì mú inú àwọn ènìyàn dùn, tí oríṣiríṣi àwọn blogger yìí ti set camera kalẹ̀, bí wọ́n ṣe ń sọ ojú Wàsíù Àyìndé, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ sọ ojú Bísọ́lá Badmus náà. Wàhálà tí Wàsíù Àyìndé sì mú orin bo ẹnu, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń tàdíréke pẹ̀lú bó ṣe ń forin dá àwọn èèyàn lára yá. Ṣùgbọ́n ohun tí kámẹ́rà tó gbé nípa Bísọ́lá Badmus yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí tó ń jẹ lẹ́nu yànmùyànmù lóríṣiríṣi lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ǹjẹ́ kí ni ohun tí kámẹ́rà gbé gan-an tí Bísọ́lá Badmus ṣe gan-an? Níṣe ni Bísọ́lá Badmus sì tẹ ojú mọ́ Wàsíù Àyìndé róróró gidigidi, tí kò sì ṣẹ́jú rẹ̀ kúrò lára bá mi Wàsíù Àyìndé o, nígbà tó ń kọrin lọ́wọ́, pẹ̀lú ibi kọ́nà kan tí wọ́n ní Bísọ́lá Badmus jókòó sí pẹ̀lú bí kámẹ́rà ṣe gbé. Èyí máa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa rè tí wọ́n sì fi ń sọ̀rọ̀ lórí ayélujára pé ìfẹ́ ọmọkùnrin yìí, ìyẹn bá mi Wàsíù Àyìndé, ó sì wà lọ́kàn Bísọ́lá Badmus dojúdojú ni o, látàrí bí kámẹ́rà ṣe gbé ojú Bísọ́lá Badmus tó sì ṣe ń wo Wàsíù Àyìndé róróró, tí kò tiẹ̀ ṣẹ́jú rẹ̀ kúrò lára rẹ̀ ní ìṣẹ́jú kan. Bí ẹ̀yin gan bá sì ṣe àkíyèsí fọ́tò yìí àbí fọ́nrán náà tó la orí ayélujára pa yìí nípa Bísọ́lá Badmus pẹ̀lú bóun àti Wàsíù Àyìndé ṣe pàdé lóde, ẹ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ohun kankan ń lọ nínú ọkàn Bísọ́lá Badmus tọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ wípé lóòótọ́ ìfẹ́ rẹ̀ lè wà lọ́kàn rẹ̀ o, ṣùgbọ́n kó yéé lọ síbi òde tó máa pọ̀ wọn àti Wàsíù Àyìndé ọba ti pàdé, tó bá mọ̀ pé yóò mọ̀ mú òun ronú àbí yóò mọ̀ mú òun ro nǹkan míì. Bẹ́ẹ̀ lẹlòmíràn wípé ẹ fi wọ́n lẹ̀, láìpẹ́ láì jìnnà àwọn méjèèjì ó padà kó lọ sọ́dẹ̀dẹ̀ ara wọn. Bẹ́ẹ̀ lẹlòmíì sì fi ojú ọ̀tọ̀ wò ó pé tọ́ Wàsíù Àyìndé tẹ́ ẹ rí yẹn tó ń tiẹ̀ ti ń dáná fúnra rẹ̀ ní kíchìnì rẹ̀, kọ́ mọ́ rí tọmọbìnrin kankan rò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí ó ṣe jọba Àwùjalẹ̀ lọ sáwà nínú ọkàn Wàsíù Àyìndé lọ́wọ́lọ́wọ́ báyìí o. Bẹ́ẹ̀ làwọn èèyàn wípé ohun tí Bísọ́lá Badmus tó ṣe yẹn kì í ṣe tó burúkú jù náà, ṣe bẹ́ẹ̀ ni tó bímọ fún ni. Bẹ́ẹ̀ lẹlòmíràn wípé tá a tún wá ló bímọ fún Wàsíù Àyìndé gan-an, tó jẹ́ ọmọkùnrin tó wá jọ́ bí ìmúmu bí ọmọ tí Bísọ́lá bí fún Wàsíù Àyìndé. Tẹ́ ẹ bá ṣàkíyèsí ọmọ tí Bísọ́lá Badmus bí fún Wàsíù Àyìndé, ó jọ Wàsíù Àyìndé bí ìmúmu ni o, bí ìgbà tí wọ́n pọ̀ Wàsíù Àyìndé lẹ̀ ọ́ lẹ́rọ gẹ́lẹ́ lọmọ tí Bísọ́lá Badmus bó fún Wàsíù Àyìndé, bẹ́ẹ̀ ló ṣe rí o tọ́. Èyí làwọn èèyàn mọ̀ sí tó ń jẹ lẹ́nu yànmùyànmù lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ tiwa náà. Ẹ gbọ́ kí lẹ̀yin rò pẹ̀lú ọ̀rọ̀ yìí tí tó ń káàkiri orí ayélujára nípa Bísọ́lá Badmus àti Wàsíù Àyìndé. Ẹ jẹ́ ká mọ̀ èròǹgbà tiyín ní abala ọ̀ríwísí, ìyẹn comment section. Ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ ṣàánú, ẹ mọ́ gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá tí ì tẹ̀lé wa lórí ìkànnì yìí, ẹ subscribe kẹ́yìn náà mọ̀ mọ́ miss bó ṣe ń lọ mọ́ lágbo àwọn òṣèré, lágbo àwọn olórin àti lágbo àwọn gbajúmọ̀ wa lórílẹ̀‐èdè yìí. Ẹ ṣé púpọ̀ fún àsìkò.